2008, mo wá lọ jẹ gbèsè màálù. Mo wá sọ fún mọ́là tó ta màálù fún mi ní kára nígbà tó bá ti di jọ́ òde, máa bọ̀ wá. Táwọn fi parí lọ́wọ́ rọ̀lẹ́, ó gbowó rẹ̀, ó máa lọ. Sheikh Suleiman Farouk Oníkìjìpá wọn àti ìlú mufti ẹ̀yìn náà 2008. Kódà CRV 2008 ní mọ́tò tó gbé wá sóde yẹn. Ó di láàárọ̀, ìyá wa ní Kútọ́nù àbọ̀ oníwàásí. Ó di láàárọ̀ ọjọ́ yẹn gangan àti tó tẹ́ǹtì tán, lòjó bá bẹ̀rẹ̀. Tàbí pa màlúù tàbí dáná jẹ tán, lòjó bá bẹ̀rẹ̀ ní málà tó ta màlúù fún mi, òun sàdúró wáyé lẹ́yìn tẹ́ǹtì. Báwọn èèyàn ṣe ń pè tó pé málà lọ jókòó inú òjò ló wà nígbà wo mi lọ ń wò ó bàbá ìgbé àbá yìí ó sì àgbákò lé ọ̀rọ̀ burúkú tó ń bẹ̀rẹ̀. Bí a máa ń ṣènáwó nítorí kí n pe alájà olókìkí ọmọ ni wípé gómìnà àti vice president láti Kaduna, bàbá ọmọkùnrin àlùwàjù, bàbá àbọ̀rọ̀kìnní, bàbá Olóyèdè, bàbá wa nífọ̀, tó yẹ kí n pe alájà yìí dúró báyìí ni pé hey, tí a máa ń ṣènáwó, ẹ̀mí rẹ̀ ò ní sí ní kankan láyé. Báwo ìnáwó yẹn ṣe máa wà successful? Èmi ń banú jẹ́ pé mo jẹ gbèsè màálù. Málà tó ta kiri fún mi ní pariwo yìí, òjò ní ọ̀rọ̀. Ẹ̀yin journalist, that is the yàrá story of my life.
فعل ربي فهو خير.
Ẹnu nígbà rò pé bóyá ó kàn ṣàdédé bẹ̀rẹ̀, ó dà bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tí ò sọ́fà yìí kó tó dáa fún un.
كل ما فعل ربي فهو خير.
Kò sẹ́ni tí ó bàjẹ́ fún orí láyé kó tó máa rẹ́rìn lé. Kò sẹ́ni tí ó dààmú rí láyé kó tó máa rí dùn lé. Ọjà bàtà yìí kò sí, kò sí. Bàtà yìí náà ló sẹ́ẹ̀tì jọ́nà, òun náà ti gbowó rẹ̀ jọ. Wàláì, ẹni tó wá bá mi sẹ́ẹ̀tì jọ́nà náà rè, òun gan kò tí ì gbowó iṣẹ́. Ẹ̀yìn bá mi ṣẹ́ni gbogbo nǹkan láyé yìí bí èmi ṣe rí ọ̀dà nípa rí bẹ́ẹ̀. Òjò yìí bá bẹ̀rẹ̀ láti àárọ̀, òjò dá láago 4 ìrọ̀lẹ́. Ẹ wá máa wọ lọ́wọ́ bá o. Lọ fi ọkàn ara rẹ balẹ̀. Ní tá a bá sọ pé tiẹ̀ ni, ẹnì kò ní gbà mọ́ lọ́wọ́.
وكل ما لك لن يأخذه أحد.
Kí ni lọ́wọ́ rẹ? Ìtọ́lọ̀ bá pè ní títí ẹ, gbogbo tọ́lọ̀ bá pè ní tiẹ̀ láyé.
فما كان لك لن يأخذه غيرك.
Jẹ́ni tó bá pè ní tèmi, ẹnì kò ní gbà mọ́ mi lọ́wọ́ o. Olókìkí ọmọ, ìtọ́ bá pè ní tiẹ̀, ẹnì kò ní gbà mọ́ lọ́wọ́. Èyí tó bá pè ní ti tèmi, kò sẹ́ni tí ó gbà mọ́ mi lọ́wọ́.
وما كان
Ó lè lọ Mọ́kà mi. Mọ́kà tó bá jẹ́ tèmi ni màá lọ. Mi ò sì lè lọ Mọ́kà ẹ. Ẹ jẹ́ kí n dínà ẹ kọ́ máa ràn Mọ́kà, kì í ṣe Mọ́kà rẹ ni. Tó bá jẹ́ Mọ́kà rẹ ni, ẹgbẹ̀rún dínà dínà láyé, wọn à lè dínà ẹ. Ẹ̀yin journalist, nígbà tí ó da aago 4 ìrọ̀lẹ́, òjò bá wá wọ́n díẹ̀ díẹ̀. Alájọ ọmọkùnrin rè, àlùwàjúdù rè, ọlọ́yẹ̀dẹ́ rè, àwọn amẹ́rẹ̀ẹ́rin náà ni ìwọlé ìlú àlọ́yọ̀.
Zero, zero ma.
Wọn àti ìbò wá sí ẹ̀kọ́. Ẹ̀yin máa mi, nígbà tí ó tó da aago 4 ìrọ̀lẹ́, wọ́n ti lọ bá mi bẹ málà onímàlúù pé kó ṣe sùúrù, ó farabalẹ̀ díẹ̀, ṣe sùúrù. Málà yẹn sà kọ́wọ́ bá kò.
Èmi ò mọ̀ bóyá èmi dàgbà pé kò sí ti bẹ lápò rẹ̀, ọ̀bẹ ni ẹni tí ó kú yóò yà pọ̀ ní láti ká sí máa ń dà wí. Nígbà tí ó di ìrọ̀lẹ́ bí aago 4 tó dùn ta, mo kàn kó ariwo ní aláwọ̀ èyí agbóbádà wọn ní kí ló dé? Wọn ní MC Olúọmọ àtọ́lọ́wà wọn bọ̀ ṣé kò tẹ̀lé wọn lọ́dún náà, 2008. Ọdún yẹn ni Ọlọ́run wà jẹ́ chairman NURTW. Wọ́n ní kí Ọlọ́run wà kankan ni mo invite. MC wá tẹ̀lé Ọlọ́run wá, Sego wá tẹ̀lé MC. Gbogbo ẹni tẹ́lẹ̀ àwọn orílẹ̀ yìí lórí yóò pé ní tọ́lá tó bára wọn bọ̀ tipẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta bá yọ. Ọkàn mi kọ́kọ́ balẹ̀, mo wo wọn làbá yìí, mo ní bọ́ ká rẹ̀ balẹ̀. Láàrin 10 minutes, corporate picture, Tony Max, Isola, Mukare, Olasco nàbà yọ. Ẹ máa wọ lọ́wọ́ bọ́ bára MC èló ni wàá fún wa? Bàbá oníkìjì bá ti ṣe wáàsí wọn, àwọn náà ti ní wọ́n tó jọ́ sí wọ́n ṣe wáàsí lọ́mọ àti wọn tó pẹ́. Ìsájà ló tún lọ́jọ́ náà. Nọba ní mo bá gbé MC jáde, èló ni wàá fún wa? Ló bá ní mo fún yín ní 200,000. 2008. 200 yàrá kútọ́nù ìmọ̀lẹ̀ àdínní, 200,000. Èló mọ́ra màlúù? Mọ́ra màlúù bí i 70,000, 65,000 mọ́ra màlúù. Ọlọ́run wà fún wa ní 200,000. Mo ń bọ̀. MC fún wa ní two, baba Osama, MC fún wa ní 200,000 pẹ̀lú wájú méjì, pẹ̀lú mẹ́ta méjì. Ọlọ́run wà fún wa ní 200,000 pẹ̀lú wájú kan. Sego bẹ́ẹ̀, Trimax 200, corporate 200, Olasco 200, Isola 200.
ما كان لك.
Alájà níjọ́ náà, alájà wa Fauziya olókìkí ọmọ, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, kò sí ní jẹ́ Fauziya, èrè ní jẹ́bẹ̀. Mo jèrè lọ́dún táwọn yìí. Tó bá ṣòde, tó bá rí bákan bákan, ìbànújẹ́ kọ́ ló kọ̀ fún ẹ, ó lè ṣe mí tí wàá rí àánú gbà. Wàláhì, wàláhì, bàbá Muhammad, níjẹ̀ta Friday lẹ́nu Ọlọ́run bá kan pè mí lóní 2025 Ramadan tẹ́ máa ń ṣe lórí tẹlifíṣọ̀n. Ó lè lọ ní a máa san lọ́dún yìí. Mo dẹ̀ connect ẹ̀ mọ́ orí TV tá a máa sanwó. Wọ́n ní ₦10 million ní ẹni yẹn dẹ̀ ní concept account number, ó dẹ̀ send ₦10 million lẹ́sẹ̀kẹsẹ̀. Wàláhì tàlà, wàláhì tàlà, ńdọ́lọ́gbà kọ́ máa yẹ.
ما كان لك لا يأخذه غيرك.
Wá wojú aago yìí, wá wo àwọn èèyàn olóríire tó pè, gbogbo àwọn alálùbáríkà tó pè, kálukú níbi lọ, wọ́n dẹ̀ pa ibi tán fẹ́ lọ tì wọ́n wá síbí. Èrè jíjẹ níbi òde ajábọ́lá kalẹ̀, èrè jíjẹ níbi òde, Ọlọ́run ní ṣe é. Èèyàn lè ṣe mí tí ó dùn, èèyàn lè tún ṣe mí tó máa dùn. Àdúrà tí mi ó gbà fún ọ ni wípé gbogbo ọjọ́ láyé tó o bá ti ń gbé ayé, ò ní disappointment.
آمين.
Èèyàn kan ṣoṣo tó ju ẹgbẹ̀rún èèyàn lọ, Ọlọ́run bá ń gbé wá fún ẹ.
آمين.
Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run, ọlá ìpè méjì Ọlọ́run.
آمين. آمين. آمين.
Ọlọ́run abọ́lá àbúṣe tó nínú àánú ẹ̀ jẹ́kẹ́ mi náà sọ̀pọ̀tì ẹ̀ kazalika kuntum min qabl.
فمن الله عليكم.
Ẹ̀yin sísá mi, ẹnjìnìà Mustapha dà, ó ti lọ. Ǹjẹ́.
Engineer Mustapha Ìyànmídẹ́ni, Ìyànmídẹ́ni, ẹni tí lè máa ń ṣe dáadáa ni. Ẹja bá gba owó, ẹja bá gba owó, but all camera, ẹ máa hàn fún camera.
Tàtàkùn. Mo ṣe títóbi Ọlọ́run ọba ìláyí. Àràmọ́nù lọ́lọ́run ọba tó dá mi sáyé. Àlìmúlíkù náà lọ́hùn mi. Àlìkùdùsù, Asálàmù, Àlìmọ́mìnù, Àlìmọ́àìmìnù, Àlìyàzìzù, Àlìjàbàrù lọ́lọ́run ọba ń jẹ́. Gbogbo ẹni tó bẹ níkàlẹ̀ pátápátá ni mo kí. Ìbànújẹ́ kan nìkan yìí tán ọmọ tó mọ́. Ẹ má ní ìdá wá sí, ẹ má ní ìdá wá sí, ẹ má ní ìdá wá sí lọ́la oníṣẹ́ ńlá. Mo kí ẹ̀yin àáfàá mi, ẹ̀yin làmọ́ mi, warasatul anbiya. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kọ́ wa ní kéwú. Ìbànújẹ́ kò ní kan ìtọ́ ọmọ tó mọ́. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúró tì mí. Alájà Fáwọsà olókìkí ọmọ. Gbogbo Isman pátápátá ni mo kí. Mo fi president wa, mo fi kí gbogbo lé pátápátá. Alájí mi, Òkòtó ànábì mi, ẹ ṣé mo dúpẹ́. Bàbá mi bá ní Ádámù mi láti Kàdúná o. Bàbá ìyàwó ọ̀nà, ẹ kú oríire o. Ẹ̀yin ìyàwó ní mẹ́ni. Ọlọ́run wá fàlùbáríkà tó pọ̀ sí lọ́lá Muhammadu ọmọ Amina. Gbogbo ẹbí Adéyẹmí pátápátá ni mo kí. Ẹnjìnìà Mustapha ẹ̀gbọ́n mi dáadáa. Alájí Lukmanu wàrọ̀fà nù mọ́kànlá alẹ́. Gbogbo ẹ̀yin ò ní tèmi tí mi ò lè dárúkọ tán. Látòrí alájà mi, Màmá Kòfó. Onídàáwá títọ́ ọmọtọmọ. Alájà Màrúfàtù mi, ìyàwó mi dáadáa. Ànífàdé wàrọ̀fà náà mọ́kànlá. Alájà mú fútì mo kí yín. Alájà ẹ̀mí àbàtà. Oyídàmọ́lá. Ìbànújẹ́ kò ní kọ́ ẹ tọmọtọmọ. Onídàáwá tí ó lọ́lá mọ́ ọmọ mi náà. Alájà Rísíkàtù mi, mo kí yín sílé. Ìbànújẹ́ kò ní kàn ẹ́ o. Owó màmá Fátìmọ́tà mi, màmá Fúwádì. Ìbànújẹ́ kò ní gbẹ̀yìn lọ́la oníṣẹ́ ńlá. Láti ìlú Kútọ́nù mo kí yín. Ọ̀nàrẹ́bù ọmọ Fálọ́lá mo kí yín. Mo kí aláwọ̀ ẹlẹ́mi, olólùfẹ́ mi dáadáa ni. Ìbànújẹ́ kò ní kàn ẹ́ tọmọtọmọ, wà máa rí ṣe, wà máa rí ná, wà máa rí lò, ó máa ní dà wá tí ó. Adéníkẹ́ Alájà Sáyídà, mo kí ẹ sílé. Mo kí Sẹ́kínátù mi kí wá. Aya Muhammed, aya Lárọ́, mo kí yín sílé. Alámọ̀kẹ́, olólùfẹ́ mi dáadáa ní Alájà Mariam, owó màmá mi dátù, ìbànújẹ́ kò ní ìgbẹ̀yìn oore tí wọ́n dùnnú sí. Alájà Rísíkàtù mi Bọ́lá Muhammed, ọmọ ọmọ mi tí màmá mi dáadáa. Onídàáwá tí ó Alájà Rọ̀ṣídà, òtẹ́lẹ̀rà, ìbànújẹ́.